Ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run Elédùmarè. Mo gbà á ládùúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tó wo broadcast yìí ní ìrọ̀lẹ́ yìí. Mi ò mọ̀ bóyá àárọ̀ lẹ wà níbi tẹ́ wà, mi ò mọ̀ bóyá ọ̀sán lẹ wà, mi ò mọ̀ bóyá àṣálẹ́ lẹ wà o, ṣùgbọ́n mo gbà á ládùúrà fún yín lónìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ẹ ò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Owó ni baálé ilé fi máa ń ṣàkóso ilé o. Owó ni baálé ilé ló fi ń jẹ́ baálé o níwájú aya. Owó ni baálé ilé fi ń jẹ́ baba lórí ọmọ o. Ṣùgbọ́n ẹ gbọ́, ẹ̀jẹ̀ ènìyàn ni àwọn ọ̀dájú ọ̀dàlẹ̀ ìkà, àwọn apanijayé, ẹ̀jẹ̀ ènìyàn òun ni wọ́n ń lò láti fi lògbà. Mo gbà á ládùúà, gbogbo abiyamọ tó gbọ́ mi nírọ̀lẹ́ yìí, lórúkọ Jésù Kristi, apá ọ̀tá ò ní ká yín o. Ẹ gbọ́ o, agbára mẹ́rin kan ń bẹ tó di ilé ayé mú. Agbára mẹ́rin yìí náà ó padà pín rẹ̀ káàkiri. Ìkíní òun ni afẹ́fẹ́ o. Ẹlẹ́ẹ̀kejì, ẹ gbọ́ mi dáadáa, òun ni ilẹ̀ tá à ń tẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni iná o. Kò sẹ́ni tó máa jí láyé tí ò ní lo iná, bóyá wàá fi dá, bóyá wàá fi gbé nǹkan léná ni o, bóyá wàá fi dáná, àfi tó o bá ní jẹun mọ́. Ẹ gbọ́ o, kò sẹ́ni tó máa jí tí ò wá ní tá sọ pé tomi báwo. Àwa kàn báyìí lọ́mọ aráyé ń wá omi o. Àwa kàn báyìí lọ́mọ aráyé ń wá iná o. Bí náà ò ṣe dá, bí náà ò ṣe dá tó, àwa kàn báyìí lọ́mọ aráyé ń wá. Ẹ gbọ́ dáadáa, àwa kàn báyìí lọ́mọ aráyé ń wá afẹ́fẹ́ o. Mo gbà ní àdúrà, àtẹ̀kàn àtẹ̀kàn àtẹ̀kàn, lẹ́sẹẹsẹ lẹ́sẹẹsẹ lẹ́sẹ̀ lé ẹsẹ̀ lọ́mọ aráyé ń tẹ̀lẹ̀. Mo gbà ní àdúrà, ìṣẹ̀dá tó bá sọ wípé ẹ ò nílò gbà ti yín pé nílé ayé tẹ wà, bàbá, màmá, bùrọ̀dá tó ń gbọ́ mi, lórúkọ Olúwa Ọlọ́run Olúwa àtolùgbàlà gbàdúrà, àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Mo kí yín o, gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ẹ̀yin màmá mi tó wọlé, mo kí yín o, mo kí yín. Ẹ kújọ́ mẹ́ta, ẹ kújọ́ mẹ́ta, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, mo kí yín, ẹ kújọ́ mẹ́ta. Ojú òní tiwa sọ lónìí. Ọ̀rọ̀ díẹ̀ ni mo fẹ́ bá a sọ lónìí. Ọ̀rọ̀ díẹ̀ òun ni mo fẹ́ bá a sọ lónìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá a sọ ò pọ̀. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá a sọ ò pọ̀. Mo fẹ́ pè wá sáwọn àkíyèsí kan ni. Mo ń sọ àwọn ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ bàbá wa Ìbà Gani Adams, ṣùgbọ́n mi ò ní fẹ́ lọ sórí ẹ̀ púpọ̀ torí pé mo rí wípé àwọn àtúnṣe tó yẹ ó ti ń lọ, ṣùgbọ́n kò ì tí ì tó, kò ì tí ì tó, kò ì tí ì tó. Mo sì ń wo àwọn broadcast àwọn èèyàn wa kan tó sì ń sọ̀rọ̀ wọn, but èmi ò ní kankan ṣe pẹ̀lú yẹn torí pé a ò rán èmi láti lọ máa ṣe kíni, láti lọ jẹ́ onídàájọ́ ayé. Lẹ́yìn pé kémi, èèyàn gbọ́dọ̀ mọ ìran tí a, èèyàn gbọ́dọ̀ mọ iṣẹ́ tá a gbélé òun lọ́wọ́. O gbọ́dọ̀ mọ nǹkan tó wá ṣe láyé. O gbọ́dọ̀ mọ irú èèyàn wo ló yẹ kó o bá rìn. O gbọ́dọ̀ mọ irú ènìyàn wo ló yẹ kó o bá dòwò pọ̀. Ẹ gbọ́ mi dáadáa, Ọlọ́run kì í sọ̀kalẹ̀ látòkè kó tó fòpin sí ogun nínú ayé ènìyàn. Ẹ gbọ́ mi dáadáa, Ọlọ́run máa ń rán áńgẹ́lì sí ènìyàn, ṣùgbọ́n áńgẹ́lì tó máa ń rán sí àwa ènìyàn, ènìyàn náà ni. Ènìyàn kan ló máa wọnú ayé rẹ tí wàá fi wá sílẹ̀. Ènìyàn kan ló máa wọnú ayé rẹ tí wàá fi máa ga. Ẹnìkan ṣo ló máa pàdé tí ìgbà rẹ̀ á dẹ̀ yí padà. Ẹnìkan ṣo ló máa pàdé tí ìgbà rẹ̀ á dẹ̀ doríkodò. Mo gbà ládùúrà fún gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo ọmọdé, gbogbo àgbààgbà tó gbọ́ mi nírọ̀lẹ́ yìí. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè, ire orígun mẹ́rẹ̀ẹ̀rin ọ̀run kó darí ẹ̀ sílé yín. Ibi tó wá ń bẹ ní orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, mo gbà á ládùúà, bàbá, màmá, bùrọ̀dá, sister tó ń gbọ́ mi, lórúkọ Jésù, kò mà ní kàn yín. Ẹ̀yin abiyamọ, ẹ má ti sùn lórí ọ̀rọ̀ bàbá, ẹ má sùn. Ẹ̀yin abiyamọ, ẹ má sùn lórí ọ̀rọ̀ bàbá Ìbà Gani Adams àti Chief Sunday Igboho. Ẹ mọ̀ wípé tí alágbẹ̀dẹ tó bá ti ń lu irin lójú kan, ó ní nǹkan tó rí níbẹ̀. Àwa ò ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, ṣùgbọ́n a ó pariwo nígbà tó bá yẹ ká pariwo. A ti bẹ̀rẹ̀ àdúrà yẹn lánàá. Àti kí n tó sọ àlá tí mo ní mo lá, kí n tó sọ àlá tí mo ní mo lá, mo ṣàlàyé fún wa, mo ní pé tó o bá lálàá ní aago 8, 9 alẹ́ sí aago 12 nígbà tó sùn, ohun tó ń bọ̀ wá ṣẹlẹ̀ ni o. Tó o bá lálàá ní aago 12 sí aago 3, ohun tó ń ṣe, tó ń plan fún ẹ lọ́wọ́lọ́wọ́, ohun tí ayé ń plan tàbí ohun tí ọ̀run ń plan. Tó o bá lálàá tí o bá wá dédé rí wípé o jí, ilẹ̀ ti mọ́, gbọ́ dáadáa, ìṣẹ̀lẹ̀ yẹn ti fẹ́ ṣẹlẹ̀. Torí náà tètè lọ gbáradì. Èyí tí mo rí, ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀. Kí n tó sọ àlá yẹn, ẹ̀yin ìyá wa, a ti bẹ̀rẹ̀ àdúrà. Èní ló a ti bẹ̀rẹ̀, another 40 days ti bẹ̀rẹ̀. Àní mo sọ ìjẹta kọ́lá sọ àbáná ni pé we have to pray against the spirit of partying, ẹ̀mí party, ẹ̀mí ìnáwó, ká máa náwó, ká máa jẹran kiri. Ibi tẹ́ ti ń jẹran lẹ ti ń jẹ màálù. Màálù tẹ́ ń jẹ, ó ń ba nǹkan jẹ́ mọ́ yín lára. Wọ́n fi màálù wọlé sáwọn èèyàn wa lára. Ẹ gbọ́ mi dáadáa, ṣé ẹ ti rí ní tó ṣẹlẹ̀ ní Kútọ́nù? Mi ò mọ̀ bóyá ẹ ti rí ní tó ṣẹlẹ̀ ní Kútọ́nù. Àwọn ará Kútọ́nù fẹ́ gé igi abàmì, Wọ́n ló ń gbàbọ̀dè fún àwọn nínú ìlú. Ó wá débẹ̀, wọ́n fẹ́ gé, ló bá rí àwọn ọmọdé méjì, ọjọ́ orí wọn ò tí ì pé 25 years. Ló bá bẹ̀rẹ̀ sí ní fọwọ́ lórí, ló ń fẹsẹ̀ janlẹ̀, ló ń sáré, ló ń gbára yílẹ̀. Mi ò fẹ́ play fídíò ní fídíò ni mi ò bá play ẹ̀ fún yín o. Ìgbà tó máa ní kí ló dé tẹ wá ń ké, tẹ sogi mú, tẹ bẹ̀rẹ̀ sí ní jan ara mọ́gi, tẹ ń fi àtọyàn àtìdí tẹ fi ń gbogi báyìí, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ gbà wọ́n, ẹ má gégi yìí, tẹ bá gé igi yìí, ẹ ti gé gbogbo ayé wa. Wọ́n ní gbogbo ayé yín báwo? Wọ́n kọ́kọ́ tiẹ̀ lọ pe ọlọ́pàá. Àgbà tó yà làwọn ọlọ́pàá Kútọ̀nù, ẹ mọ̀ páwọn wọn kì í ṣe ọlọ́pàá lásán. Lọ́ní ọ̀rọ̀ àwọn eléyìí ò kì í ṣọ̀rọ̀ ọlọ́pàá, ẹ bí wọ́n, ẹ rọ̀ wọ́n, kí ló ṣe wọ́n tó fi ń ṣe báyìí nídìí igi? Wọ́n ti fi yẹ̀pẹ̀ yára wọn, wọ́n ti fòkúta yára wọn, wọ́n ti fi igi ṣera wọn léṣe. Kí ló dé tẹ̀ ń rọ̀ mọ́ igi àràbà ńlá yìí, tẹ̀ ń ṣe báyìí, tẹ̀ ń kásẹ̀ sókè, tẹ̀ ń fawá jánu, tẹ̀ ń fẹsẹ̀ janlẹ̀? Àwọn ọmọdé wọ̀nyí wọ́n ké, wọ́n ní gbogbo ọmọ tá a bí láyé wà nínú igi, inú igi la ti ń rọ bí, inú igi la ń bímọ sí. Láwọn ọmọ tó jẹ́ pé lọ́jọ́ ayé ń bí mi ò tiẹ̀ tí ì tó lọlé ọkọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo pé arúgbó làwọn. Ẹ gbọ́, àjẹ́ yàtọ̀ sí àjẹ́ o. Mo ṣèbà, mo gbèdí fún ẹ̀yin ìyá wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ gbọ́, àwọn ti Fúlàní number one ni wọ́n. Mo ti sọ fún yín rí ìkan tí ọkùnrin fẹ́ bá dàpọ̀, tó sọ fún ọkùnrin wípé o ò lè bá mi dàpọ̀. Ó ní kí ló dé? Ó nítorí pé mo fẹ́ràn ẹni o, àtowó tó fún mi wá máa lọ. Àà, ìyẹn ni mo ti gbé ẹ hòtẹ́ẹ̀lì. Ó ló gbé mi hòtẹ́ẹ̀lì. Ó dáa, lọ ra toilet roll wá ń ta. Ó bá lọ ra toilet roll, ó bá ti toilet roll yẹn bá bẹ́, bó ṣe yọ sílẹ̀ nìyẹn, bẹ́ẹ̀ kọ́ ti ń wù lọ́dẹ̀ pé ó ní máa wo nǹkan tó máa ṣe láàrin 5 minutes. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, kò ju 5 minutes lọ. Àwọn ikán abàmì bá bo toilet roll, wọ́n bo tissue yìí mọ́lẹ̀. Ó ní sọ́ọ́ wá ṣe bò ó ní ká ní pé ó ṣe ni. Ó lóun fi Ọlọ́run búra, òun fi ibi tóun máa sùn sí, òun fi búra, ayé tóun ti wá àtayé tóun tún máa tún wá, ó lóun fi búra. Ó ní bí kan ṣe máa jẹ́ látòrí kanlẹ̀ ní kó tó délé. Kí á lóko ẹ̀rọ ló bá yá, ó tètè wọ ṣòkòtò, ló wọ pátá, ló yá, òtútù ló mú délé. Mo gbà ní àdúrà, àwọn abàmì ènìyàn, àwọn ọ̀dájú abàmì tó jẹ́ wípé ògo ènìyàn, ìpín ènìyàn láyé, àwọn ẹ̀dá ọ̀dájú tó máa ń rinni ní ìwòrìwò, wọ́n á jẹ́ òṣìṣẹ́, wọn ò ní jẹ́ òréré. Àwọn ló máa ń frustrate ẹni tó ń pokùnso. Ẹ ò gbọ́ ní bọ̀dá kan tó pokùnso láìpẹ́ yìí ní Nàìjíríà. Ó dẹ̀ ṣe fídíò, ó ní kíyàwó òun bá àwọn ọmọ òun lọ sílùú nìbàdàn. Ó ní wọ́n ti sóhun, òun ò lè cope mọ́. Àwọn èèyàn wá ń pariwo pé ẹ̀yin àgbààgbà Nàìjíríà, ẹ̀ ní soríire, ẹ̀hún tẹ́ bá àwọn ayé àwọn èèyàn dà. Ó dáa, mo gbà ládùúrà, ìwọ bùrọ̀dá, bàbá, sísá tó rí àmì ṣe sí àdúrà yìí, tó o dẹ̀ ń bá wa ṣe program wa, lórúkọ Jésù, ẹ ò ní kàgbákò, ẹ ò ní kàgbákò, ẹ ò ní kàgbákò. Ìpín yóò ní bọ́ sí dí àbọ̀dì, ìpín yóò ní bọ́ sí dí àbọ̀dì, ìpín yóò ní bọ́ sí dí àbọ̀dì. Màmá, ìpín rẹ ò ní bọ́ sí dí àbọ̀dì. Bàbá, ìpín rẹ ò ní bọ́ sí dí àbọ̀dì. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà. Ẹja kíyèsára, ẹja kíyèsára, ẹja kíyèsára. Ẹlẹ́ẹ̀kejì tá fi ní láti sọ, láti múra, ẹlẹ́ẹ̀kejì tá fi gbọ́dọ̀ múra, ìkan láàrin àwọn èèyàn wa, mo ìfẹ́ dárúkọ ìlú yẹn, ó wà ní neighboring African country. Ó pè mí láàárọ̀ yìí, wọ́n làwọn fẹ́ wá sílé, a fẹ́ ṣe rally ní Mẹ̀kọ, à ń múra rally ní Mẹ̀kọ lọ́wọ́, mega rally tó máa lágbára gidi, tó máa mì ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, gbogbo South West ló máa touch lágbára Ọlọ́run, Yorùbá Nation láìpẹ́. A fẹ́ ṣe rally ńlá. Bá a ṣe wá ń plan ẹ̀ lọ́wọ́, bá a ṣe ń plan ẹ̀ lọ́wọ́, mo wá pe brother yìí pé ìgbà wo lẹ́yìn fẹ́ dé? Mo fẹ́ kẹ́ ẹ wà involve, ọmọdé lẹ́yìn náà kẹ́ tó travel. Mo mọ̀ yín dáadáa, mo dẹ̀ màrà tẹ́ dá, mo dẹ̀ màrà tẹ́ ń dá níbi tẹ́ wà. A dẹ̀ fẹ́ ṣe ìṣẹ̀ṣe kan láìpẹ́, mo fẹ́ kẹ́yìn náà wá dára. Ó wá nípò òun fẹ́ wálé, bọ̀dá yìí lòun fẹ́ wálé. Bọ̀dá yìí nígbà táwọn dé embassy ilẹ̀ àwọn Àràbù ni mò ń sọ gan, ó ní gbogbo embassy ló busy. Mo ní à, ó ló nítorí pé ó ní owó pọ̀ lọ́wọ́ àwọn, ó ní báwọn ṣe fẹ́ rápálá wọlé, pé kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni òun ṣe dùn fáwọn, báwọn fẹ́ lo economy wọlé ni. Wọ́n níbi táwọn fẹ́ lọ bá economy, wọ́n ní gbogbo economy embassy pátá, wọ́n ní báwọn ṣe ń bá mi sọ yìí, wọ́n ní kì í ṣe ibi táwọn wà nìkan, wọ́n ní gbogbo Africa embassy ni o tó wá sí Nàìjíríà, ọlọ́ ti kún. Kí ló kún fún? Kìkìdá Fúlàní, àwọn Fúlàní, àwọn Niger, àwọn Malians, àwọn ará Mali, wọ́n ń rọ́ wọlé wá sí Nàìjíríà. Kí ló fẹ́ wá ṣe ní Nàìjíríà? Bàbá, ẹ̀ ń sùn. Pásítọ̀, ẹ̀ sì ń sùn. Dádì, ẹ̀ sì ń sùn. Àwọn akọrin sì ń plan praise night, tàbí ẹ sì ń sáré lọ ra màálù tẹ́fẹ́ fi ṣàjọ̀dún. Ẹ sì ń bínú pé wọn ò fún yín lówó màálù.
Ní kọ́tà tó ta wà yìí, ah, ìkúnlẹ̀ abiyamọ. Bàbá tó rí àmì àdúrà yìí ṣe, màmá tó rí àmì àdúrà yìí ṣe, bí ọba májẹ̀mú ti ń bẹ, ẹ̀mí àwọn wòlíì ò ní jẹ́ kó rí yín ó gbàbọ̀dè.
Àmín Jésù.
Ah, ẹ jẹ́ á múra, nǹkan ń bọ̀. Àwọn Fúlàní, àlùjọ̀nù ni wọ́n ń lò láti fi kó màálù wọlé. Ẹ tètè máa gbọ́. Wọ́n dẹ̀ mí ní láti gbalẹ̀ torí pé ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀. Òmùgọ̀ kò mọ̀, ọlọ́gbọ́n ló yé. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tí ẹ ń bá mi darapọ̀ pẹ̀lú program tí ẹ̀dẹ̀ ń jẹ́ kọ́rọ̀ mi nítumọ̀ létí yín, lórúkọ Jésù, ká tó parí 40 days, àjálù tó lè fẹ́ ṣẹlẹ̀, lórúkọ Jésù, kò ní kàn yín.
Àmín Jésù.
Gbogbo ibi tí ayọ̀ bá dé, lórúkọ Jésù Kristi, ayọ̀ máa máa jẹ́ tiyín ni o.
Àmín Jésù.
Agbàdúrà kan níjàrún, àdúrà yẹn lolúwa ní kí n gbà láàárọ̀, oníká tuntun gbà. Ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn ní tó máa rí pé àwọn ò gbọdọ̀ jẹran mọ́, Olúwa jẹ́ ó ṣẹlẹ̀ sáwọn tó ń jẹ.
Àmín Jésù.
Ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀ tí àwọn ènìyàn wa tó ń ṣiṣẹ́ fún ìjọba federal government àti àwọn tó gbàbọ̀dẹ̀ tó ṣe ọ̀dájú ní àárín àwọn ènìyàn wa, ìṣẹ̀lẹ̀ abàmì tó máa ṣẹlẹ̀ tí ọpọlọ wọn á pé pé kí ló dé, à ń fìyà jẹra wa, a tún fìyà jẹ àwọn èèyàn wa, àṣemọ́ ìṣe abẹ́rò pé kò lè ṣẹlẹ̀. Abẹ́yìn ò tí ì gbọ́ ni wípé àwọn òṣìṣẹ́ oníná káàkiri gbogbo federal level, wọn làwọn òṣìṣẹ́ mọ́. Ẹ ò tún tí ì gbọ́ ni wípé even àwọn plane tó ń gbéra láti Nàìjíríà káàkiri àgbáyé, àwọn airlines, àwọn gan ti wọ́n làwọn òṣìṣẹ́ mọ́ báyìí. Wọ́n ní London nìkan ṣo ló sì ń dọ́gbọ́n, ló sì ń dọ́gbọ́n ẹ̀. Ẹ ò tí ì mọ nǹkan tó ń bọ̀. Mo gbà á ní àdúrà ó kún láti rìnrìn àjò 40 days yìí. Ẹ̀yin gbàgbọ́ nínú agbára ìbọn àáké nìkan, ṣùgbọ́n àwa gbàgbọ́ nínú agbára àdúrà. A mọ̀ wípé ayẹta ń bẹ o, má tan rẹ jẹ. A mọ̀ wípé ìfúnpá wà, a mọ̀ wípé òǹdè wà, a mọ̀ wípé òrùka ànàpá, a mọ̀ wípé ó wà. Àwa mọ̀ wípé àwọn nǹkan kan bẹ tó jẹ́ wípé tí o bá lò ó, apá ọ̀tá ò lè ka ẹ, yàtọ̀ sí ìbọn, yàtọ̀ sáàdá. Àwa mọ̀, èmi ò ní parọ́ fún ẹ, mẹ́wàá ń bẹ ńlẹ̀ Yorùbá, ṣùgbọ́n ẹ jẹ́ á múra. Ṣé àlá tí mo lá ò wá máa ṣẹ báyìí? Ìgbà tí mo gbọ́ ọ̀rọ̀ tí Kútọ́nù yẹn, ẹ̀rù wá bà mí. Kí ni àlá tí mo lá? Ẹ jẹ́ n sáré sọ. Ǹjẹ́ fura wípé lọ́wọ́lọ́wọ́ báyìí, kìkìdá àwọn Fúlàní ló kún APC lókè, kìkìdá àwọn Fúlàní ló dẹ̀ kún PDP. Òbí tẹ̀ ẹ̀dẹ̀ ń wò yẹn, ó ní bọ́n ṣe fẹ́ ṣẹlẹ̀. Ṣùgbọ́n èmi mọ kinní kan, àwọn baba ńlá wa ṣẹ́gun Fúlàní, kò ní kàn gba tiwa kọ́ ṣẹ́gun tiwa. Tó bá jẹ́ pé lótìtọ́ lódodo ni àwọn àṣẹ kan ń bẹ téèyàn ò lè fojú rí, ṣùgbọ́n tó ń ṣiṣẹ́ rírí lọ́la àwọn àlèmọ̀ndírì àlèmọ̀ndíwù, lọ́la agbára májẹ̀mú àwa la máa borí, àwa la máa borí wọn o, àwa la máa borí wọn. Báwo ni àlá yẹn ṣe lọ? Báwo ni àlá yẹn ṣe lọ? Mo dédé rí wípé a gbọ́ wípé wọ́n kó àwọn ènìyàn, wọ́n kó wọn lọ sínú igbó. Ó wá ní ká wá lọ pẹ̀lú àwọn ọmọdé láti lọ gbà wọ́n. Ẹ máa fẹ̀mí bá mi lọ o, ẹ̀yin ọmọ onímájẹ̀mú, ẹ máa fẹ̀mí bá mi rìn. Bá a ṣe wá dénú igbó yẹn, àwa rí odidi duplex ńlá nínú igbó. Ẹ̀rù wá bà mí pé ah, ọ̀rọ̀ àná lélẹ́yìí o. Mo lá ní àfẹ̀mọ́júmọ́. Ṣé o gbàgbé pé mo sọ pé àlá tá a bá ti lá ní àfẹ̀mọ́júmọ́ ó léwu, toró ti fẹ́ ṣẹlẹ̀, nǹkan fẹ́ ṣẹlẹ̀. Mi ò mọ̀ bó ṣe fẹ́ pẹ́ tó, ṣùgbọ́n very clear pé nǹkan fẹ́ ṣẹlẹ̀, ó dẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nìyẹn. Ẹ lọ múra. Téèyàn kan bá sọ fún ẹ pé àwa ti rí ibi tí wọ́n ti yìnbọn tí bọ̀n yìn, kò yé yín, àṣírí wà. Àwa ti rí ibi téèyàn ti so aṣọ lásán mọ́ apá tí wọ́n ṣe aládàá tí ò wọlé o. Apẹ́ ká tó rí, ṣùgbọ́n a ti rí. Tí wọn ò bá tí ì rí, béèrè ọ̀nà kájúwe fún ẹ, ó wà. Mò ń bọ̀rọ̀ bọ̀, ẹ múra o. Nígbà táwa dénú igbó yẹn, àwa rí duplex ńlá. Irú duplex wo lélẹ̀? Wọ́n níbẹ̀ lọ́kọ́ àwọn èèyàn táwọn wá sí. Ìgbà tá wọnú ẹ̀, sí ìyàlẹ́nu ńlá tí mo rí, mo rí pé kìkìdá àwọn abàmì èèyàn ló paradà, ló di àwọn òyìnbó, ló di àwọn ọlọ́lá, ló múra bí àwọn ará bíta ń wí lọ́tún lọ́sì. Wọ́n wá jókòó sórí àga lọ́lá, wọ́n wá góòdì sọ́rùn, wọ́n wà sápá, wọ́n wà sórí. Irú àwọn ìṣẹ̀dá òrè arúgbó ọjọ́, arúgbó ọjọ́, ọba adúláwọ̀ tó rán wa níṣẹ́, tó ń pariwo pé ayé ń padà lọ síbi ìgbà ìwáṣẹ̀, gbogbo agbára ayé máa ṣubú, ilẹ̀ Yorùbá nìkan ló máa gbérí. Ẹ gbọ́ mi dáadáa, aṣojú gbogbo àwọn tó sọ pé kò ní ṣẹlẹ̀. Ó ní àwọn wọ̀nyí, wọn kì í ṣe ènìyàn, wọ́n kàn gbé àwòrán ènìyàn wọ̀ ni. Àwọn ní ìjọba àgbáyé Tó ń ṣe ìkà láti gbàkóso ayé. Àwọn ló gbé politics kalẹ̀, àwọn ló gbé religion kalẹ̀ láti fi da èdè àwọn ènìyàn rú. Ọgbọ́n yẹn ni wọ́n fi sọ wọ́n di aláìlágbára tó fi dè wọ́n mọ́lẹ̀ yìí. Ó ní ẹ bẹ̀rẹ̀ sí ní gbà ńgbà tá a bẹ̀rẹ̀ sí ní tú wọn sílẹ̀, tá a kọlu àwọn people, tá a bẹ̀rẹ̀ sí ní fọ́nà, tá a fọ́ gílòbù tẹlifíṣàn tó ń wò, tá a fọ́, tá a bá gbogbo bẹ̀ jẹ́, tá a wá ń tú àwọn èèyàn. Àwọn míì ti kú, ìmíì ti jẹrà mọ́lẹ̀, ìmíì ti gbẹ, ìmíì fẹ́ kú, ó survive, àwọn míì bójú window sá lọ. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé mi ò lè máa dárúkọ. Mo rí àwọn àgbààgbà wa nílẹ̀ Yorùbá kan táwa ń pè ní ọba gidi, tá à ń pè ní olóṣèlú ńlá, tá à ń pè léèyàn, tí wọ́n lọ ń kúnlẹ̀, tí wọ́n ń fẹsẹ̀, wọ́n ń fi ahọ́n wọn lá ẹsẹ̀ àwọn abàmì èèyàn yìí. Wọ́n tún ń gbé fúláwà fún wọn níwájú ọba onímájẹ̀wọ̀n. Wọ́n ń gbé ẹ̀bùn bí kéèyàn lọ máa mú ìṣákọ́lẹ̀ fún àwọn ọba. Ẹ̀rù wá bà mí pé Olúwa, irú àbàmì aláwo leléyìí? Ẹ wo bàbá yìí táwọn, ẹ wo màdámù yá, ẹ wo àǹtí táwọn péyàn gidi. Ó kúnlẹ̀, ó náà máa kúnlẹ̀, ẹ ilé náà kúnlẹ̀, ilé náà dọ̀bálẹ̀, ilé náà máa lá ẹsẹ̀ wọn. Wọ́n ń lá ẹsẹ̀ àwọn àbàmì ènìyàn ní ibi gíga. Àwọn èèyàn wọn tó sùn kalẹ̀, wọn kò jọ wọ́n lójú. Àwọn èèyàn wọn tí wọ́n ti dè mọ́lẹ̀, tí wọ́n ti báyé wọn jẹ́, wọ́n tún sàn ṣàkọlẹ̀ lórí wọn pé káwa ṣáà ti máa jẹ, ká ti máa mu, ká ti máa sanra. Àwa ò fẹ́ mọ tó ń ṣẹlẹ̀ sí èèyàn. Ìgbà tí mo wá tí a gbé ìṣípayá ìlọ, Olúwa, kí ni ìtumọ̀ nǹkan tó fi ń wọ̀n mí? Ẹ̀mí Mímọ́ sọ fún mi wípé àwọn yẹn ni àwọn tí ẹ pè ní ìjọba. Ohun tó yẹ kí àwọn ènìyàn wọ̀nyí fi jẹ́ ènìyàn, òun ni wọ́n tún lọ fi ń ṣètùtù fún agbára. Ṣùgbọ́n àsìkò tó, èmi yóò la ilẹ̀ kọjá, èmi yóò já ìdè. Ṣùgbọ́n àwọn tí ò múra, òun làwọn tó kú yẹn. Mímí fẹ́ mì, ẹ̀yin ènìyàn, ẹ kọ sílẹ̀, ó ń bọ̀ wá ṣẹlẹ̀. Àwọn àṣírí kan á bẹ̀rẹ̀ sí ní tú. Àwọn kan tá a rò wípé wọ́n wà ní ibi gíga, ẹ gbọ́, wọ́n ń bọ̀ ńlẹ̀. Kò sí bó ṣe lágbára tó, kò sírú wòlíì tó ń gbàdúrà fún wọn, kò sírú àbẹ́là tó ń torí wọn tàn, kò sírú ètùtù tí wọ́n torí wọn gbé, kò sírú àdúrà tó torí wọn gbà, kò sírú iṣẹ́ àfà, iṣẹ́ ọ̀ǹtú tàbí tíra tó máa dá wọn lóhùn. Wọ́n ń bọ̀ ńlẹ̀ lólúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ. Gbogbo ẹ̀yin àgbààgbà politician tí ẹ jẹ́ ọmọ Yorùbá, tí ẹ lajú yín sílẹ̀ tí gbogbo wàhálà ń ṣẹlẹ̀, tí ẹ ò gbọ́ sí igbe àwọn ènìyàn, tí ẹ ń gbọ́ pọ́n jiyàn gbé, wọ́n ń wọ inú igbó, ò ṣeé rìn, oko ò ṣeé dá, iṣẹ́ ò ṣeé ṣe, tí ẹ dẹ̀ dákẹ́ tẹ̀ ń wò, Olúwa sọ wípé àsìkò ẹ̀san, àsìkò ìdájọ́ ti dé, wípé ẹ ò lè bọ́ níbẹ̀. Ó ní kẹ́ ẹ tètè padà sílé, ẹ lọ bẹ̀ àwọn ènìyàn, ẹ lọ bẹ̀ àwọn ènìyàn, ẹ yé dájà sílẹ̀ láàrin àwọn ènìyàn mọ́ o. Ẹ̀yin tẹ́ ń fi owó rán àwọn èèyàn síra kó máa bára wọn jà láti lè san vision nù, ẹ kíyèsára, torí pé ọjọ́ ẹ̀san dé. Ibi tẹ́ ń lọ yẹn kò sọ́nà ń bẹ. Ẹ gbọ́, ẹ kọ sílẹ̀, láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀yin politician, ẹ ní lè travel out mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ kọ sílẹ̀. Àwọn tó ń tẹ̀lé mi láti ìgbà tí mo ti ń ṣe program, tọ́lọ́run fún lórí ọ̀fẹ́ láti bá mi rìnrìn àjò, wọ́n mọ nǹkan tí mò ń sọ yìí. Ẹ kọ sílẹ̀, láìpẹ́ láì jìnnà, gbogbo ẹ̀yin politician, àmì tẹ́ máa rí ni wípé ẹ ò lè travel kúrò nínú Nàìjíríà. Ẹ gbọ́, ẹlẹ́ẹ̀kejì nǹkan abàmì tó máa ṣẹlẹ̀ sí yín, òun ni wípé gbogbo owó tẹ́ kó sí ìlú òyìnbó, tí ẹ kó kò ní Nàìjíríà, tẹ́ kó lọ sí ìlú òyìnbó, ẹ ò ní lè débẹ̀ láti gbà mọ́, wọ́n máa gbẹ́sẹ̀ lé lọ́hùn. Ẹ gbọ́ dáadáa, ìwọ̀nba ẹ̀yin tí ẹ máa rí owó ná, òun ni ẹ̀yin tí ẹ kó hard currency dání tẹ́ wà ní Nàìjíríà. Tí ẹ ò bá dẹ̀ múnú àwọn ọmọ àdúgbò dùn, tí ẹ ò múnú àwọn àbúrò yín ní agbègbè dùn, tí ẹ ò wá àwọn ọmọdé kí ẹ empower wọn pé kí ibi má ṣẹlẹ̀, tó jẹ́ pé fúnra wọn ni wọ́n jẹ̀yà tí wọ́n fi rí help tó fi empower ara wọn, tí nǹkan tá à ń sọ tó fẹ́ ṣẹlẹ̀ tó bá dé, kò sẹ́ni tó máa gbà yín, ọ̀ ní dá yín lóhùn tẹ́ bá pè wọ́n. Ẹ kọ sílẹ̀. Ẹ wá gbọ́ eléyìí tó parí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ tó dédé lọ kó owó sílé tí ò ná, tí ò fi ṣàánú, tí ò invest ẹ̀, owó tó yẹ kó invest sórí farming, gbogbo iṣẹ́ ń bọ̀ wá dorí kodò. Farming, teaching àti nursing ló máa padà wá nítumọ̀. Ẹ kọ sílẹ̀, kò ní pẹ́ mọ́ rárá. Ẹ lọ máa gba ilẹ̀ jọ, ẹ lọ máa gba ilẹ̀. Mi ò ṣeré o.
Má rò péré o. Ẹ lọ máa gba ilẹ̀ jọ. Kò sí nǹkan tó ń jẹ́ Fúlàní wà núgbó. Tẹ́ ẹ bá ti dágbègbè ibi tó wà, wọ́n máa sá fún yín. Ó ní èmi yóò fi ẹ̀rù mi sí yín ní ara. Gbogbo ẹ̀dá tó bá lépa láti bá yín jà, èmi yóò fi ẹ̀rù mi sí yín lára. Wọn ó máa sá níwájú yín. Ní tó bá yọ sí yín lẹ́ẹ̀kan, wọ́n á sá ní ìgbà 7. Lólúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ. Ṣùgbọ́n kì í ṣeré o, wàá ní seal lára o. Ṣé o mọ nǹkan tó ń jẹ́ seal? Ìkó bẹ́rẹ́ onísàm. Kì í ṣeré o. Ìkó bẹ́rẹ́ onísàm, òun ló ń jẹ́ seal. Ẹ dédé gbọ́ pé Mósè wọ aṣọ, ó wọ aṣọ apron. Ẹ mọ̀ kan tó ń jẹ́ apron? Aṣọ oníbàǹtẹ́, aṣọ gẹ̀rìẹ̀ tí wọ́n wọ̀. Àwọn Joshua, ó dúró, ó bá òòrùn sọ̀rọ̀: òòrùn ò gbúdọ̀ kú òun bẹ́ẹ̀, òṣùpá ò gbúdọ̀ wọ̀ fún odidi ọjọ́ 3 lórí òkè ajá lónìí, títí tí ìgbà tí àwọn ọmọ aṣẹ́gun yóò fi jagun ṣẹ́gun. Ẹrù pẹ́nu lásán ni, kò ń ṣẹnu lásán. Májẹ̀mú sọ̀rọ̀, ìkóbẹ́rẹ́ sọ̀rọ̀. Aṣọ kan, seal kan ni. Tẹ́ ò bá mọ̀, kẹ́ lọ́ọ́ dimúlẹ̀ ni. Ohun tó wá burú jù ni wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò sáré, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ò mọ nǹkan tó ń jẹ́ seal. Ọ̀pọ̀lọpọ̀, ẹ jọ̀ọ́, ẹ fún mi lẹ́yọ̀ kan sà, ẹ jẹ́ kí n fi hàn wọ́n nǹkan tó ń jẹ́ seal rèé tó bá mọ̀.
Ó wà ń bẹ dáadáa, ìkó bẹ́rẹ́ lóríṣiríṣi.
Nǹkan tó ń jẹ́ seal rèé. Ìmíì wà tó bá jù sínú mọ́tò tó wà, tí gbogbo iná bá ń jó, mọ́tò ẹ ò ní jó. Ìmíì wà tó bá wà lára ẹ, tó bá yìnbọn pa gbogbo èèyàn, tó bá nà ọ̀bọ̀n yẹn sí ẹ̀bọn yẹn ò ní ṣiṣẹ́. Ẹ wò dáadáa.
Nínú sí.
Ó jẹ́ pásítọ̀, ó jẹ́ pásítọ̀, kò ní kó má lò ó. Àwa mọ̀ pé àwọn ènìyàn kan wà tó jẹ́ pé kò dìgbà tí wọ́n bá lọ nǹkan agbára òkùnkùn tàbí nǹkan burúkú táwọn aláwo ń ṣe, bíi kó pa èèyàn, kó lu egungun èèyàn, kó lórí èèyàn. Àwa mọ̀ pé àwọn kan wà tí ò bá lára mu. Ṣùgbọ́n àwọn ewé tẹ̀ ń wò yìí, àwọn egbò tẹ̀ ń wò láyìíká yìí, èmi ò ní parọ́ fún yín o, ó ní àṣẹ nínú lóríṣiríṣi t'Olúwa fi fún wa ní ilẹ̀ Yorùbá láti fi ṣe. Ẹ lọ múra, nǹkan ń bọ̀ wá ṣẹlẹ̀. Sílẹ̀ onígun mẹ́rin nìyẹn o. Onírogodo wà, onírogodo wà. Ìmí wà tó bá jùlù yàn, tó bá bàyàn lára, ara yẹn máa jẹrà kú ni, wọn ò ní rí wò. Bẹ́ẹ̀ ni, tó bá jùlù yàn, tó bá bàyàn, ó máa jẹrà kú, wọn ò ní rí wò. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìmí wà tó wá rí pọ́n ti ká ẹ mọ́ tán, ó ti di eriwo yà, kò sẹ́yìn kankan mọ́. Tó o bá tọwọ́ bàpò, tó o bá bu jéró jáde, tó o bá fọn sí wọn lára, ara wọn máa máa bó ni. Ìmí ilẹ̀ ní gbogbo wọn lọ, wọn ò ní dìde mọ́. Tó o bá ta wọn pa, wọn ò ní dìde. Ọlọ́run ló ní ewé àtegbò. Ẹ gbà sà, ẹ gbọ́ dáadáa o. Bẹ́líìtì àwọn baba ńlá wa wà, àwọn aṣọ dòròdòrò tí àwọn àgbààgbà, àwọn olórí lẹ́fì tí wọ́n lò, àwọn bẹ́líìtì ńlá tó fi so aṣọ mú, àwọn bẹ́líìtì ńláńlá. Ẹ rí i pé ẹ kì í ṣeré o, kì í ṣeré ọmọdé. Ọlọ́dẹ ni mí, ọlọ́dẹ nìran mi. Àwọn baba ńlá mi ṣọdẹ.
Àmọ̀rẹ́ tó dájú.
Àwọn àmùrè májẹ̀mú, àwọn àmùrè èdìdí, àwọn àmùrè èdìdí, àwọn àmùrè Àwọn àmùrè tó nítumọ̀, kò ṣeré ń bẹ̀.
Àmọ̀rẹ́ tó ní ìtumọ̀.
Àwọn àmùrè tá ti ka sáàmù sí ní size by size tí Ọlọ́run yọ́nú sí, kọ́ tiẹ̀ tó pa ẹ́, ìwọ náà tiẹ̀ pa márùn. Tó bá rí i pé wọ́n dédé gé yín lọ́rùn, ẹ̀yin náà ṣe yé yé yé, ẹjọ́ ẹjọ́, ẹ má pa wá, inú wọn máa dùn, kórí yín bàjẹ́, wọ́n tún máa ta yín pa. Èèyàn èṣù ni wọ́n. Ṣùgbọ́n gbọ́ dáadáa, ìtó bá gbọ́ sókè tó fẹ́ gbé wálẹ̀, tọ́wọ́ ẹ̀ fọ́ sí mẹ́ta, ahẹ́n, tàbí tó gbá ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, tọ́wọ́ ẹ̀ wú látòrí ìka tó wú dé èjìká lábẹ́ ọrùn,
Wọ́n wọnú.
Àbí tó fẹ́ gbá ẹ, tọ́wọ́ wọnú, tó kó ẹ kó wọnú, tí gbogbo ẹsẹ̀, gbogbo ọmọ ọ̀ka ẹ kó sínú, ahẹ́n, tàbí tó gbá ẹ tó délé tó wúkú, tàbí tó gbá ẹ tó ń lọ tó wúkú. Gbogbo àwọn tẹ́ ń wò yẹn, ẹ máa fi nǹkan sí wọn lára. Tẹ́ ẹ bá ti pàdé wọn nínú igbó, ẹ kàn máa Yorùbá ló, Yorùbá ló, àwọn sáàmù Elédùmarè nìyẹn nílẹ̀ Yorùbá, àwọn sáàmù Ọ̀rúnmìlà. Ó pààyàn, ó lépa ẹnikẹ́ni, wọ́n fẹ́ lépa rẹ, kò sí problem. Àwọn májẹ̀mú wà tí wàá fi bọ̀yàn lọ́wọ́, ó ń lọ kú ni tó bá délé, ó ń lọ kú ni àdélé kú. Ẹ kàn máa fi kàn wọ́n bí àṣà ìyá kan. Ó ní ẹ sọ fún wọn pé kó tò ní, ẹ sọ fún wọn pé kó tò line by line. Ó yá, ẹ tò line by line. Tẹ bá ti tò line by line, ó yá, ìwọ ni number one, ìwọ ni number two, ìwọ ni number three, ìwọ ni number four, ìwọ ni number five, ìwọ ni number six. Ẹ ní kó tò line by line. Tọ́ bá ti tò, tọ́wọ́ ẹ bá ti kàn, ó ń lọ kú sílé ni. Lọ múra gidi. Kí ni Ògùn Adúláwọ̀ ń sọ nírọ̀lẹ́ yìí? Wọ́n ní we just need to defend ourselves. That is it. Àwa ò bẹ́ anybody já o, àwa ò lépa, but bẹ́ ajá tó bá ti wọlé ẹkùn, ó gbọ́dọ̀ fẹ̀jẹ̀wẹ̀. Àbí láyé tí wọ́n ti ń gégi, tóbìnrin ti ń ké pé ẹ má gégi o, gbogbo ọmọ tó wà nínú mi tí mo bí láyé, inú igi ló wà. Àwọn ọmọ mi lẹ fẹ́ pa tẹ́ ẹ bá gégi, àwọn ọmọ mi lẹ fẹ́ pa tẹ́ ẹ bá gégi. Àwọn ọmọ mi ó ń ké.
Ó ń ké wípé tó bá fi lè gé igi yẹn, ó ní àwọn ọmọ òun ló pa ẹ, ó láwọn ọmọ òun ló pa tó bá gégi. Ẹ ṣe rò péré ni? Kì í ṣeré o, kì í ṣeré. Obìnrin yẹn, àwọn ọmọdé mẹ́ta, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké. Wọ́n ní tẹ́ ẹ bá fi lè gé igi yìí o, àwọn ọmọ mi lẹ pa, ẹ ò gbọ́dọ̀ gé igi. Ẹ jọ̀ọ́, bá mi gbé. Ó ní tẹ́ ẹ bá ti lè gé igi yìí, àwọn ọmọ mi lẹ pa. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ké, wọ́n dẹ̀ ń jọra mọ́lẹ̀. Ó wá sọ pé kò sí nǹkan kan. Mẹ́wàá wà, mẹ́wàá wà. Ó lè wọ suit. Tó bá wọ suit, kò ní problem. Kò sí anybody tó máa bí ẹ pé kí ló wà lábẹ́ suit ẹ. Tí Fúlàní bá pa ẹ́, tó bá dọ́run, o lè má déjọba ọ̀run, o lè má wọlé o, tó bá jẹ́ kí Fúlàní pa ẹ́. Ẹ jọ, ẹ hold on. Ah, bóyá mo máa, ẹ jọ, ẹ pè mí ní àárọ̀ ọ̀la, ẹ pè mí láàárọ̀ ọ̀la, ẹ pè mí láàárọ̀ ọ̀la. Àwọn nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́. Ẹ Mr. Kazeem, ẹ pè mí. Yà, ẹ wo bí àwọn nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́. So ẹnu ò kì í ṣe gúgúrú o, ẹnu ò kì í ṣe gúgúrú o. Èèyàn máa múra ni o, ó máa múra ni. So àwọn èèyàn wa, wọ́n fẹ́ ká máa bára wa jà. Ẹ má jẹ́ kí anybody bá iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́ jẹ́. Ẹ má jẹ́ kí anybody bá iṣẹ́ tá a gbélé yín lọ́wọ́, ẹ má jẹ́ kí anybody bá jẹ́. Inú bí káwọn èèyàn máa bára wa jà yẹn, ibẹ̀ ló ti máa get ọ̀pọ̀lọpọ̀. Ibi káwọn èèyàn máa bára wa jà, ká máa búra wa, tèmi ló dá, tiẹ̀ ò dá, ẹ̀yin ò mọ̀ ṣe, ẹnìkan ṣò lè dá ìjà yìí jà. Gbogbo ọ̀nà ni wọ́n wá láti discourage àwa tá à ń sọ̀rọ̀. Gbogbo ọ̀nà ni wọ́n wá. Ok, Ogun Adúláwọ̀, kí lẹ sọ? Wọ́n ní "I see woman are now asking for amore." Ó ti dójú ẹ̀. Yes, àwọn wọ́n ti ń béèrè àmúre o. Ẹ lọ ṣe kó pọ̀, ẹ lọ ṣe kó pọ̀ ńlẹ̀, kò ṣeré ńbẹ̀, kò ṣeré Moscow. Operation Nehemiah lawa. Ẹ máa fi ọwọ́ kan kọ́lé lọ, ẹ mú ọwọ́ kejì kẹ́ fi mú idà dání. Ẹ mú ọwọ́ kejì. Bó o bá jẹ́ kó pa ẹ́, ó dáràn. Tó o bá jẹ́ kó wọlé bá ẹ lójijì, wọ́n náà tiẹ̀ try. Bó jẹ́ méjì ló fọwọ́ ra lára, ẹ̀hẹ́n, wọ́n náà ṣe díẹ̀. Mo wá gbà ládùúrà, àdúrà ni mo wá gbà nírọ̀lẹ́ yìí, àdúrà ni mo wá gbà. Gbogbo ọkàn pátápátá, gbogbo ọkàn pátápátá tó ṣàmì àdúrà lórúkọ Jésù, ẹ ò ní gbógun yìí lọ. Májẹ̀mú a máa pa májẹ̀mú rẹ, májẹ̀mú a máa gbé májẹ̀mú mi. Mo sọ̀rọ̀ lónìí o, àṣẹ gorí ẹ̀. Ìgbésẹ̀ kan lèèyàn ń gbé tó fi ń kàgbákò, ìgbésẹ̀ kan lèèyàn ń gbé tó fi ń soríire. Ìtò gbélé ní ó soríire ni. Mo gbà ní àdúrà, bó ti ń rí àmì àdúrà yìí ṣe, màmá, bàbá, mo ní pé ẹ ò ní bógun lọ, ọmọ yín ò ní bógun lọ, ọkọ yín ò ní bógun lọ, gbogbo ẹni tó fẹ́ yín dénú ò ní bógun lọ, aya yín ò ní bógun lọ, èmi àti yín ò ní bógun lọ. Àwa la máa ṣẹ́gun wọn lórúkọ Jésù. Ṣùgbọ́n ẹ máa múra kó lé ní. Mo fàsìkò yìí kí gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ ilé ọlọ́dẹ fún wa lọ́wọ́. Ó dẹni mẹ́ta tó sọ fún àwọn nídìí àmúre o, I need àmúre. Nọ́mbà tẹ́ máa lò nìyẹn. Àǹtí Bọ́lá, mo rí Àǹtí Bọ́lá ń sìn. Àǹtí Bọ́lá, kò yí sì kéèyàn máa dédé rìn kiri inú gbó. Ó bá jọ tọ́jú nǹkan sí ẹ lára, àwọn kìnìún ayé wa o. Kì í ṣeré ọmọdé. Ẹ crayon kọ́ la wá ṣà ń bí o, crayon kọ́ la wá ṣà. A wá gbá bọ́ọ̀lù, bọ́ọ̀lù kọ́ la wá gbá ń bí, bọ́ọ̀lù kọ́ la wá gbá o, bọ́ọ̀lù kọ́ la wá gbá. Abẹ́gbọ́ bí àṣà ọ̀rẹ́ mi ni, á ní má dira, ikú pa ẹ́.
Okúre yẹn.
Àǹjọ̀nù, àǹjọ̀nù ni máa yẹn, àfi sùúrù.
Okúre.
Ẹ gbọ́ dáadáa, ẹ tètè múra. Àǹtí Bọ́lá, ẹ bá mi pèsè ìtí wọn wà ń parí yẹn, 09091 091531211. Ọlọ́run ò ní ká má lo ewé, Ọlọ́run ò ní ká má lo egbò, Ọlọ́run ò fẹ́ ká fi para wa lára ni.
Ìdí tí inú Ọlọ́run ò fi dùn sí òun làwọn tó ń sá tí wọ́n fi ìyálé fi ń pa ọmọ ìyàwó. Ọlámilékan Zobo, ẹ̀yin náà, àwọn náà láwọn nídìí àmúrè. Ok, 09159531211. Àwọn ibì kan wà tẹ́ ẹ bá dé Jerusalem, wọ́n á sọ fún yín pé ẹ ò gbọ́dọ̀ ya fídíò bẹ̀. Ó ní tó bá dé, èmi ò ní sọ yẹn lénìí. Ṣèbí gbogbo nǹkan tó lọ ń ṣe ní Jerusalem, tó lọ ń ṣe ní synagogue, ṣèbí TB Joshua náà ṣe ti Áfíríkà, but wọ́n sọ pé tèṣù ni, wọn ò patronize ẹ̀ títí tó fi frustrate máa yẹn to death. Now ó wá lọ ń sanwó fáwọn òyìnbó. Religion ni wọ́n fi gbowó lọ́wọ́ gbogbo àgbáyé ní Saudi. Religion ni wọ́n fi gbowó lọ́wọ́ gbogbo àgbáyé ní Jerusalem. Àwa dẹ̀ ní nǹkan tó lágbára ju tiwọn lọ lọ́dọ̀ wa, but wọ́n ní pé black ni, wọ́n ní is evil, black is evil.
Àwọn ní white, èyí wọ́n burú ni.
Bọ̀bólúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà láàyè. Mojid Salam Oyewole, wọ́n ní I need to baba. Àǹtí Bọ́lá, bá mi pèsè nọ́mbà. Ok, àǹtí Bọ́lá bá mi tẹ̀ nọ́mbà ẹni yẹn. Ẹ má pè mí o, tẹ bá pè mí, máa pa fóònù. Ṣe ni kẹ́ ẹ send the voice note, voice note. Àwọn tó dẹ̀ jẹ́ pé jẹ̀dí ń dà wọ́n láàmú, jẹ̀dí, jẹ̀dí, ìdí yíyọ, ìdí yíyọ, bó ṣe lè hùn kó yọ tó, bó ṣe lè hùn kí ìdí ẹ yọ tó, ó ti wà ńlẹ̀. Tàbí bóyá nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́, nǹkan ọmọkùnrin ò ṣiṣẹ́ mọ́. Tí nǹkan ọmọkùnrin ò bá ṣiṣẹ́, problem ńlá ni. Àwọn ọmọ mi máa bínú, wọ́n lè sick sí yín lọ́rùn. Ẹ bó tiẹ̀ jẹ́ ẹ̀kan kan tẹ bá ríra, ẹ gbọ́dọ̀ play kọ́ mọ̀ fọkùnrin ni. Ẹ ó ti wà ńlẹ̀ gidi gan. Ẹ̀yin ní high blood pressure, high blood pressure. Àwọn èèyàn ní kí ló dé sí high blood pressure àti arúmọléegun ṣe wá pọ̀?
Rheumatism.
Ẹ rheumatism, kí ló ń fa? Àwọn nǹkan tá à ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń jẹ láti kékeré tí ò bá lára mu, gbàtà tí wọ́n wọ 40, 50, olóńnà kí wà. Ẹlòmíín wà, kìkìdá ṣúgà, ice cream, chocolate, vita lemon, sweet oríṣiríṣi, jákujàku ṣí ẹ á ti máa jẹ́ láti ọmọ 11 years, ó dẹ̀ ti wọ 50, ìdí tí wọ́n ẹnu ìdí ń kán ni, kò lè lọ toilet, ẹ̀jẹ̀ á máa kán ni. Gbogbo ẹ̀ pátá ó ti wà ńlẹ̀ o, ó ti wà ńlẹ̀ tẹ́ bá nídìí ẹ̀.
Ìsọ̀rí àìtorí.
Ìsọ̀rí dẹ̀ wà, bẹ́ẹ̀ èèyàn bá perí ẹ láì da, àrá lè sàn pa níbi tó ti ń pè ẹ́. Ìkan wà, ọṣẹ ni tó o bá fi wẹ̀, bẹ́ẹ̀ èèyàn bá lù ẹ́, ò ní nà tiẹ̀ padà wá kàn lọ lé ni. Ó ní nǹkan tí wàá bọ́ṣẹ yẹn sọ, wàá dẹ̀ fi wẹ̀. Tó o bá fi wẹ̀ ẹni yẹn, ìjọ́ kejì ó ń lọ jí sí paradise ní street. Ìyẹn tó bá dé paradise, tí ò bá lọ sí Sheol tàbọ̀run àpáàdì. Tó bá ti lù ẹ́, má wọrí, ìṣá lọlé lọ wẹ̀ ọṣẹ yẹn. Tó bá ti wẹ̀, ó parí nìyẹn, kò sọ̀rọ̀ àfi tí ò bá lù ẹ́. Lọ́fi ní ká má ṣe bí tẹ bá dẹ̀ sí réèyàn, ẹ má fojú commonize ẹ, ẹ mọ́rọ́ èèyàn tó jẹ́. Olúwa gangan Elédùmarè ní kẹ́ padà sílé. Mọ́mí Esther Adétóhùn Ewétúgẹ̀, àwọn sọ̀rọ̀. Màmá JP, àwọn ti lọ Jerusalem. Wọ́n ní bẹ́ẹ̀ ni sà, I was in Jerusalem. There is a place you are not allowed to take pictures at all. There was a signboard telling all the pilgrims. Yeah, wọ́n ti ní signboard níbẹ̀, ibi ẹ̀ gbọ́dọ̀ yàwòrán bẹ̀. Ẹnujọ́ mẹ́ta ẹ̀ lọ ní pé àwọn òyìnbó bẹ̀rẹ̀ sí ní kó more than 10,000 artifacts, wọ́n ń dá padà sí Áfíríkà, pé àwọn òòṣà tá a kó lọ, táwọn babaláyé fi dálẹ̀ lágbára, tá a fi kó yín lẹ́rú, wọ́n ti ń bínú, wọn ní ká dá wọn padà, wọ́n tún fowó lé. Ìkan wà, ìjọ tí bàbá Ìbà Gani Adams tí wọ́n ń bá Ọ̀nìrìṣà, kábíyèsí o, kádé pẹ́ lórí bàbá mi, mo ṣí fìlà. Ìjọ tí bàbá Ìbà Gani Adams tó ń bá Ọ̀nì sọ̀rọ̀, wọ́n ní òrìṣà kan sì wà lẹ́yìn odi, bóyá Amẹ́ríkà ló sọ pé ó wà, olórúkọ tó pè, bóyá ọ̀ṣọ́ ọ̀ṣà bí nǹkan kan àbí ọ̀ṣọ́ ọ̀ṣì, mi ò mọ̀. Wọ́n ní ẹ lọ gbé padà sílé. Àpótí ẹ̀rí tá à ń pariwo yìí, àṣé àpótí ẹ̀rí náà tún wà nífẹ̀ẹ́. Òòṣà kan bẹ nífẹ̀ẹ́ tó ń pè lápótí ẹ̀rí. Níjọ́ tí mo rí yẹn, ẹ̀rù bà mí. Wọ́n ń tú òró sí lórí báyìí, bóyá omi dẹ̀ ni kìkìdá orí. Ọlọ́run ní gbogbo ẹ̀ yé. A ní nǹkan tó tó, ṣùgbọ́n wọ́n pè ní èṣù fún wa kọ́ lè fara ni wá. Ìyẹn ò ní kó o má lọ ṣọ́ọ̀ṣì, daddy, mummy. Ìyẹn ò ní kẹ́ má porúkọ. Bí n bá fún yín ní ẹbú tẹ́ ẹ bá la ẹ̀ka sáàmù sí, màá tún ní kẹ́ porúkọ Jésù sí, á dẹ̀ dáhùn. Ìbànújẹ́ lọ́lọ́run ò fẹ́, iṣẹ́ ibi lọ́lọ́run ò fẹ́. Má lépa ọmọlàkejì ẹ, má rẹni tó ń dáa fún kó bẹ̀rẹ̀ sí ní bínú ẹ̀. Tó o bá bínú ẹ̀ orí èèyàn, Elédùmarè á bínú orí tiẹ̀ náà, ayé á bínú orí tiẹ̀ náà. Má sọ pé tọ́lá ti ṣe nǹkan kékeré kan fún ẹ, òfin bùgá, òfin ní ẹlòmíì lára, kò dáa. Ẹni tó ní kó fẹ́ni tí ò ní nǹkan táyé wà fún nìyẹn, nǹkan tí iná Ọlọ́run dùn fún nìyẹn.
Àwọn nǹkan wọ̀nyí ní ò ṣẹlẹ̀ mọ́ tí ìparun Ọlọ́run fi ń bọ̀ sórí ayé báyìí. Kò sí nǹkan tó ń jẹ́ kòró. Àṣírí ògùn òkùnkùn àwọn ẹni bí ayé alágbára ayé ló ń jẹ́ kòró. Wọ́n ti ń rí kinní kan mọ́lẹ̀ káàkiri sí i. Tó bá ti rí sí gbogbo ibi tó fẹ́ rí dé, ẹ̀ẹ̀kan ṣo lọ́fẹ̀ẹ́ tẹ̀ láti fi flush àwọn èèyàn dànù, ṣùgbọ́n kò ní ṣiṣẹ́ ní Nàìjíríà. Àwọn ní five, àwọn ní 4G, 5G ibú. Gbogbo àṣírí yín wà níwájú Ọlọ́run. Gbogbo àwọn NIN tẹ́ ṣe láti fi ní àwọn mẹ̀kúnnù lára, àṣírí wà níwájú Ọlọ́run, kò níṣẹ́. Orí yín lẹ máa fi gbé. Ẹ wo, mo fẹ́ máa lọ, ìrìn àjò sì wà lẹ́sẹ̀ wa. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ wọ àtàlát, ẹ wọ àtàlát, ó ti dójú ẹ̀. Abàmì ni àwọn tí wọ́n rán níṣẹ́ sí wa. Àwọn Fúlàní abàmì ni wọ́n. Àwọn colonial master ló ń lò wọ́n, ṣùgbọ́n Ọlọ́run máa ṣẹ́gun wọn. Gbogbo wọn náà kọ́ lórí burúkú, gbogbo wọn náà kọ́ ní ìkà, ṣùgbọ́n ẹ gbọ́ dáadáa, ìkà ló pọ̀ jù. Torí náà, ṣọ́ orí ẹ. Mo gbàládùá, kò ní rẹ̀ yín, kò ní sú yín o. Gbogbo ibi tí ẹ ti ń rí owó data tí ẹ fi ń ránṣẹ́ sí wa, gbogbo ibi tí ẹ ti ń rí owó support tí ẹ fi ń bá wa dá sí iṣẹ́ orí òkè àti yàrá àwọn ọlọ́dẹ, lórúkọ Jésù Kristi, ọ̀nà ní dímọ́ yín o. Ọ̀nà kì í dímọ́ lókun, ọ̀nà kì í dímọ́ lọ́sà. Ọmọ aláyé kì í rí di ọmọ ní gèlègélé lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Níjẹ̀gùn kẹ́yìn ẹran o. Lágbára Ọlọ́run, ẹ̀ níjẹ̀ ìkorò kẹ́yìn adùn. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní í padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Méje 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 fáwọn obìnrin, mẹ́sàn-án mẹ́sàn-án, mẹ́sàn-án mẹ́sàn-án, mẹ́sàn-án mẹ́sàn-án fún àwọn ọkùnrin. Hallelujah, hallelujah, hallelujah. Wọ́n kọ́ tiwa, ẹja tún ṣe. Hallelujah, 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 hallelujah. Obìnrin, hallelujah, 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 hallelujah. Mo gbà á ládùúrà, ògo òní òní lórúkọ Jésù Kristi Olúwa tó gbàlagbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi.